Tún ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú gan, ó sì lè máa continue títí láéláé, but nítorí pé kò ní good advice. Let me tell you one thing, ẹni ọlá ṣiṣẹ́ lágbo ṣẹ̀mí o. Ọlọ́run alágbára tóbi jọba ya ni wà progress, ṣé kò yẹ bó àṣìṣe tó ṣe yẹn. Ọlọ́run alágbára, gbogbo ẹ̀mí kẹ́mi tó ń jẹ́ kó máa ṣàṣìṣe, ní agbára ẹ̀jẹ̀ Jésù, kó dákẹ́ jẹ́ nínú ayé ẹ̀, kí ẹ̀mí yẹn kó jáde kúrò nínú gbèsè ayé ẹ̀ ní orúkọ Jésù. Ṣé kò yẹ? Torí inú ajé lèmi náà wà, mi dẹ̀ nífẹ̀ẹ́ kó ṣubú. Ṣé ti yẹ ń sìn? Tani pé ní ẹsẹ̀ tẹsẹ̀ gbogbo àgbáyé máa ti wà remorseful, kò ní sẹ́ni tó máa fẹ́ sọ̀rọ̀ ẹ mọ́. I'm telling, kò ní sí ẹnì kankan tó fẹ́ fi ẹ́ ṣe content, kò ní fi ẹnì kankan tó fẹ́ fi ẹ́ gbá anybody, kò ní sí ẹnì kankan tó máa tí ó jẹ́ pé ó máa bọ́ síta, ó máa so mú ẹbí iṣọrun tó máa fẹ́ ba tiẹ̀ jẹ́, kò ní sí. I'm telling you, because nílé ayé yìí, a máa ń pé gan ni, a kì í pé gọ́. Nílé ayé yìí, a máa ń pé gan. Ṣọtí Mẹ́wàá Lákàyè oní láti mú dání dáadáa òsì sí Alágbo. I'm telling you, there is a mentor and there is a mentor. Wọ́n yàtọ̀ síra wọn. I'm telling you, there is a mother and there is a murderer. Pé wọ́n yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ ni ìyá, ọ̀tọ̀ ni ìyá tó fẹ́ kó ṣoríire, ọ̀tọ̀ ni ìyá tó fẹ́ kó ṣubú. Ó rí pé wọ́n yàtọ̀. Ìyá náà la ṣe pé wọ́n o. Ìyá kan wà, ó máa ń fẹ́ kí gbogbo àwọn ọmọ ṣubú ni. Ìyá kan wà, ó máa ń fẹ́ kí ìlọsíwájú bá àwọn ọmọ ni. Ṣé kò yẹ ẹ́ sìn? Ṣó tí Mẹ́wàá Láká tí ẹ fi pé torí mo bá àwọn kan tó sọ pé ṣebí wọn náà lọ gbé fídíò yẹn síta, ṣebí wọn náà lọ gbé fídíò. Mẹ́wàá Láká ò gbé fídíò síta. Ó sọ ń pa ẹ̀ ni. Mẹ́wàá Láká ò gbé fídíò síta nítorí ẹ̀sìn Mẹ́wàá Láká ò ní lè gbà fún obìnrin ni. Ó ti yẹ yín, obìnrin ni Mẹ́wàá Láká, kò ní lè bá ti obìnrin ẹgbẹ́ ẹ̀ jẹ́ láti gbé òbò obìnrin ẹgbẹ́ ẹ̀ síta. Mẹ́wàá Láká máa wò ní. Mẹ́wàá Láká tún sọ fún yín nígbà tó ṣe fídíò, ó ní pé tẹ́ bá tún fẹ́ nọ́mbà ẹni tó fún òun, tẹ́ bá fẹ́ fọ́tò ẹ̀, òun máa fún yín, òun á tún gbé nọ́mbà ẹ̀ lé lẹ́yìn lọ́wọ́. So kẹ́ lè mọ̀ fún mi pé kò sí nǹkan tí Mẹ́wàá Láká fẹ́ fi fídíò yẹn ṣe. Ṣe ti rí ẹ̀yẹn sìn? Nígbà tí ọwọ́ Sisi Alágbo bọ́, wọ́n tún tún ju nọ́mbà 3 síta lánàá. Nọ́mbà 3, kẹ́ bá lè mọ̀ pé àwọn tó ń ṣe Mẹ́wàá Láká, wọ́n jókòó tì ní. Ẹ má gbàgbé o, orí group WhatsApp tó máa fẹ́ fi ba tìyá Ikímọ́ jẹ́, ẹ má gbàgbé, orí group WhatsApp tó fẹ́ fi ba tìyá Ikímọ́ jẹ́, orí group WhatsApp yẹn ni Sisi Alágbo da fídíò yẹn sí. Àìkàwé Sisi Alágbo tó ti yẹ yín sí, òun ló kó ba débi tó dé. Let me tell you one thing, nǹkan tí ò bá fi ọwọ́ ẹ̀ dà sí, tí mi bá fún ẹ ní nǹkan, kò lè dọ́wọ́ ẹ̀. Báwo ló fẹ́ dọ́wọ́ ẹ̀? Àfi tí èèyàn tó wà nínú ilé mi, ó ti yẹ ẹ́ sìn, tó bá mu fún ẹ, torí ọ̀tá inú ilé ló máa ta tòde síta. Ó ti rí pé kò sẹ́ni tó bá Sisi Alágbo pé fún ara ẹ̀ ló fowó ara ẹ̀ ṣe rẹ̀ sí ọwọ́ àwọn ọ̀ràn tó jẹ́ pé wọn ò rán jàlájà ẹ̀, wọn ò rán kó bá kú kókú, wọn kí ẹ̀. Irú àwọn èèyàn wo ló wà nínú gúùpù yẹn? Owó ló gbọ́kọlọ́kọ ọgbọ́kọlọ́ máa gbọ́ dáadáa. Ó Sisi Alágbo, mi hate ẹ bí mo ṣe ń sọ. I love you. Ó ti yẹn sìn, I will never hate you. Ọ̀nà tó tọ̀ ni ò dá. Ó gbọ́kọlọ́kọ, ìwọ kan ló tún wá lọ sí group láti máa fi máa bá tiẹ̀ jẹ́. Who does that? Ṣé wọn mọ̀ yí pé fọwọ́n lẹ́wọ́n tí ọmọ yẹn fọwọ́n lẹ́wọ́n kò ń ṣe lásán? Ó mọ̀ ni kò ń ṣe lásán. Silent God, ó ṣòwò ṣẹ̀. Àwọn adákẹ́jà, ó ṣòwò ṣẹ̀. Ìwọ lè lọlé babaláwo, Sisi Alágbo, kóhun máa tọ Jésù àbí kóhun máa tọ Allah tẹjọ́ ń sìn, kóhun máa tọ Allah, kó jẹ́ pé oníṣègùn ni wọ́n ń ṣe. Ṣó ti yẹn ń sìn? Fún èèyàn bí ìwú títí ẹ, Sisi Alágbo, bó ṣe busy tó, o tún ní group tó ti ń ba tèèyàn jẹ́. Bó ṣe busy tó, I'm telling you, ó yẹ kó máa worship Mẹ́wàá Láká ni. Mẹ́wàá Láká sọ ọ̀rọ̀ kan lánàá. Ah, Mẹ́wàá Láká, you are a person. Èèyàn ní ẹ̀ Mẹ́wàá Láká, ó kì í ṣe ẹni tó máa ń gbé èèyàn ṣọ. Ẹ má bínú tí mo ṣe ń sọ̀rọ̀, má ṣe ń sọ̀rọ̀, má ti ń sọ̀rọ̀. So tó bá tí wàá kọ́ máa wo fídíò, máa pa eléyìí, ṣe máa lówó fún mi. No, má ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Just don't worry about it. I can't see your person kí n lówó fún yín. Kí Mẹ́wàá Láká tó ṣe wà yẹn, kó sì máa sọ yí pé kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ forgive ẹ̀. Let me tell you one thing, that video, ṣé kò yẹ ń sìn? Tí bá máa bẹ́ẹ̀ ṣe dáadáa, tí bá máa bẹ́ẹ̀ ṣe Sisi Alágbo, ó ti yẹ ń sìn. Ní ọ̀dọ̀ ti tèmi o, mi ò mọ táwọn ẹlòmíì o. Ṣé ti fídíò tó fi wá sunkún lórí social media yẹn, ní ọ̀dọ̀ ti tèmi ní ìkákún. Fídíò tó fi wá ké lórí Facebook yẹn, níwájú Ọlọ́run àti ẹ̀bá tí a kì í kẹ̀jẹ́ rè rọ, tó bá fẹ́ sunkún, tó èèyàn tó sober, téèyàn tó wà remorseful, ó ti yẹ ń sìn pé ẹni yìí tóòtọ́ tóòtọ́ sober, mi rí soberness mi. But who am I to judge you? Who am I? Àfi ẹni tí ò bá tí ì ṣẹ̀, òun ni kó cast that stone, kó sọ sí ẹ. Whosoever that I have not seen before, let them cast that stone, kan jù fún ẹ. But who am I? Whether your crying is genuine or not, who am I to condemn you? I will never condemn you. When God Almighty have not condemned you. Ṣé kò yẹ? I will not condemn you. Nǹkan tí èmi kàn máa sọ ni pé kí àwọn ènìyàn tí wọn tí ẹnikẹ́ni tó fẹ́ kó mú ọwọ́ lọ sẹ́nu, ẹni tó fẹ́ mú ọwọ́ lọ sẹ́nu láti jẹ, kó má ba tiẹ̀ jẹ mọ́. Ọjà ló gbé dání sódà á lè máa rówó jẹun. Ó ti yẹ yín sí. Gbogbo àwọn tó ń sọ pé billionaire ni, billionaire ni, tí owó ò bá wọlé fún billionaire, ó máa di tálákà. From experience ni mo ń sọ fún yín o. Ó ti yẹ yín sí. Mo bá Lizzy ṣe fún 5 years o. Ó ti yẹ yín. Mo bá ṣe fún 5 years. Tí owó ò bá wọlé fún tálákà, tí billionaire, tí owó ò bá wọlé fún, Ó máa di tálákà. A dẹ̀ fẹ́ nǹkan tí ó máa dì fún Sisi Alágbo tí àwọn ènìyàn máa fi máa dáwó. Wọn ò ní dáwó fún ẹ, Sisi Alágbo. Ó máa ní àníkún, wàá bá wọn ní àní ohun rere nínú ayé ni. Wọn ò ní dáwó fún ẹ láti jẹ. You will never beg to eat. You will have in excess in the mighty name of Jesus. So shall it be in your life. Ẹ jọ, kò ń ṣe pé mo like ẹ, Sisi Alágbo, kò dẹ́ ṣe pé mo hate ẹ, but I love you because of Christ. Ṣé kò yẹ ẹ sìn? Because your behaviour is not to láti lè gbà wọlé. I'm telling you. Ṣó ti bí age mi yìí, o lè guess age mi. Ó ti yẹ, mo ti ń lọ súnmọ́ 50. Ṣé kò yẹ ẹ sìn? O lè guess ẹ. Ṣó ti age mi, láti ọdún tí mo ti ń dókó, from day one tí wọ́n ti ń fi okó sí mi lóbò, mi ì tí ì gbé kámẹ́rà kí n gbé fóònù mi báyìí, mi ò ṣe é rí láti ọjọ́ tí mo ti délé ayé mi. Mi ìmọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀. Mi ìpàdé ọkùnrin rí tó máa sọ fún mi pé bá mi ya òbò ẹ sí mi, jọ lọ sí toilet, mo fẹ́ rí òbò ẹ. Mi ì tí ì rí ọkùnrin yẹn láti ọdún tí mo ti délé ayé tí mo ti ń dóko. Mi ì tí ì pàdé ọkùnrin bẹ́ẹ̀. Mi ìmọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀. Mi ìmọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀ tó máa sọ fún mi pé jẹ́ ká ṣe kámẹ́rà bá ṣe ń dóra wa. Mi ìmọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀ pẹ̀lú bí máa ṣe ń ṣe fídíò tó nílé ayé mi. Nǹkan tẹ̀mí mọ̀ pé ká dóra wa, kò ń ṣe pé ká gbé kámẹ́rà. Mi ò ṣe rí látijọ́ tí mo ti délé ayé mi. O ò ní kọjá ń bíbá kó lóbò mi lọ́wọ́, kò possible. Mi ń tẹ̀lé nuisance man. Ó ti yẹ ń sìn. Àwọn ọkùnrin tó jẹ́ pé ilé ayé wọn wà òkè, tó bá rí ọkùnrin tó wà responsible, kò ní sọ fún ẹ pé kò gbé kámẹ́rà. Òbò tó ti dó, kò ní sọ fún ẹ pé àtọ́yọ̀ òun wà níṣẹ́ òun fẹ́ máa fi wo ara òun ni, àbí nítorí pé kíni, kò ní sọ bẹ́ẹ̀. Alálùbáríkà ọkùnrin kò ní sọ fún obìnrin pé kó gbé kámẹ́rà. I'm telling you, kò ní sọ bẹ́ẹ̀ fún ẹ. Alálùbáríkà obìnrin, ọkùnrin kò ní sọ fún ẹ yí pé kó gbé kámẹ́rà kan ẹ máa ṣe fídíò. Age wo ni ẹ, Sisi Alágbo? Kí ni age ẹ? Kí ni age ẹ? Ọmọ inú ẹ gan, ọmọ inú ẹ tó máa bí lánàá, tó máa bí lọ́la, kò lè gbé kámẹ́rà bó ṣe ṣe yẹn. Ọmọ inú ẹ, wọn lè gbé kámẹ́rà torí wọn máa ti kọ́ wọn ní sex education tí o fẹ́ sọ fún wa lórí social media. Ìwọ náà wọ́n ń sìn gbogbo ìpolówó ẹ, wọ́n ti ń dí igi lẹ́nu ẹ. Ìwọ náà wò, mo ráwọn ìpolówó kan tó ń gbé fún ẹ, wọ́n ti ń dí igi lọ́nà, wọ́n ti fẹ́ bàjẹ́. Lórí kí ni wọ́n ṣe fẹ́ bàjẹ́? Nítorí pé wọ́n ń ṣe saga, nítorí wọ́n ń ṣe saga nílé ayé yìí. Tí ẹ sọ kíní kan fún ẹ, nǹkan tó ń ṣe, àwọn èèyàn máa ń ṣe nítorí pé wọ́n gbé wá sínú saga. Ó ti yẹ ń sìn, nítorí pé wọ́n gbé wá sínú saga. Nǹkan tó ń ṣe yẹn, ṣó ti báyìí bẹ́ẹ̀ ṣe, wàá máa wò pé kí ló ṣe, kí ló ṣe gan, nítorí pé wọ́n bẹ́ẹ̀ gbé wá sínú saga. Wọ́n ti bẹ́ẹ̀ ṣe pé ìyá Ikímọ́ lélẹ̀, àtẹni tí ò nífẹ̀ẹ́ ìyá Ikímọ́ gan ti nífẹ̀ẹ́ ìyá Ikímọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Wọ́n ti mú elé, wọ́n ti mú Sisi Alágbo. Ṣó ti báyìí ṣe yín? Wọn ò wá fẹ́ kán rí, kán fẹ́ kí ọmọ aráyé jẹ́ kí orí ìṣeré kankan ṣe mọ́ bọ́. Àwọn kì í ṣọlọ́run. No that má bẹ́ẹ̀ nikẹ́ni jà níbi tó wà ń sìn yìí o, kò máa bí Ọlọ́run ẹ lọ. Ọlọ́run will soften the heart of a man. Èèyàn lásán ló jẹ́, ẹni tí Ọlọ́run dá lásán ló jẹ́. God can change their hearts when you yourself genuinely repented. Ti yẹ ń sìn, you need to be genuinely repented. Ṣé kò yẹ? Má máa rí any update wọn. Tó bá rí update àwọn tó ń wá against ẹ, ṣé kò yẹ ń sìn? Má máa sáré lọ sọ̀rọ̀ wọn níbi. Genuinely in your heart, and they will surely forgive you. Kò yẹ ń sìn? When you are genuinely repentant, God sees. It's only God that sees your heart, nobody. But tó ṣe rí update wọn, tó lọ castigate wọn, tó lọ ń bú wọn lẹ́yìn, tó lọ ń sọ̀rọ̀ burúkú lẹ́yìn, they will continue to hate you. There will be more calamity, more calamity ló máa fall. Hate nobody, even though they don't like you. Hate nobody. Don't hate anybody. That is what I believe. I'm telling you, that is a real prayer point for you. Hate nobody. Má rí wọn. You have come aside to say, "I am sorry." Wọ́n gbà wọlé o, wọ́n gbà wọlé o, má worry, má worry pa ẹ̀. Ó ti yá ẹ̀ sìn. Wọ́n fi ẹ́ lọ́hùn lẹ́, wọ́n fi ẹ́ lọ́hùn lẹ́, má worry pa ẹ̀. Continue doing what you love doing. Má jà mọ́. Leave it for God. Let it go one by one, one after the other. Gbogbo ẹni tó so tó anybody tó jẹ́ wípé ó dorí kankan, God will soften their hearts. It's not by fighting, it's not by attacking, it's not by talking, it's not by replying them. Don't reply nobody. Have that into your skull. You have replied, there is no solution. Abi, you have fight, there is no solution. So many people have come aside to fight for you, there is no solution. What will you do? Be looking. Let it out. If you want to cry, it is meant to cry. Cry tó bá fẹ́ ké, sunkún. Bring it out. Bring those pain. Let it out. Let it out.
Free yourself that no, I've done a mistake. God have mercy. When only God can forgive you, who are they to condemn you? Who are they who have not made a sin? Let them raise their hands up. Ẹnikẹ́ni tí ò ti dá ẹ̀ṣẹ̀ kó nawọ́ sókè. Tí o bá ti lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn tó kórìíra ẹ̀ wọ́n padà láti máa yọ̀ mọ́ ẹ dáadáa. Má ṣe ẹ̀ṣẹ̀ kankan. Àwọn tó bá like ẹ náà tó ń bẹ dá ẹ̀ṣẹ̀, má bá wọn pẹ̀lú ẹ̀ṣẹ̀ yẹn. Ó ti yẹ yọ́yọ́ ẹ, ó ti yẹ ẹ́ sìn. Tó bá pè ẹ́, tẹ́ bá jọ ń sọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó jẹ́ pé ẹ máa jọ ń sọ ni, ẹjọ́ máa ń ba tèèyàn jẹ́ ni, má bá wọn ṣe ní àkókò yẹn. All you need now is mercy of God to intervene in your life. Let mercy speak on you. Who are they when mercy have speaking on you? Tí mercy bá down lórí ẹ, who are they? Ta làwọn tó hate ẹ? Who will say they hate you? Má ní lọ́pọlọ pé èèyàn kan wà níbì kan ó hate ẹ. No, don't have it in your head. Má tiẹ̀ ní lọ́pọlọ. Show them love. Show people love. Don't let them, má jẹ́ kó ní hatred nínú ayé ẹ. Show people love, because what you give is what you will take back. Whatsoever that you sow is that is what you will reap. When your harvest come, whatsoever you sow, that is what you are going to reap. When you sow seed of sadness into people's life, when the time to harvest it back, that is the sadness that you're going to reap back. You can never reap joy. Never. Kò possible, kò possible, kò possible kó gbin ìrẹsì kó fi ká ẹ̀wà. Ìrẹsì yẹn náà ló máa fi ká. So from now on, Sisi Alagbo, make sure you are sowing a seed of love. Hate nobody. Do you not see anybody as your enemy? Nobody is competing with you. Èmi ò compete with pẹ̀lú ẹ. No competition zone here. Just be yourself. Be natural. Be yourself. Don't see anybody as your enemy. Ah, ó fẹ́ gbé mi ṣubú. Nobody tó lè gbé èèyàn ṣubú. When you are righteous, tí ọ̀nà ẹ bá jẹ́ ọ̀nà tó mọ́, nobody, anybody born of a man or born of a woman, àbí ẹni tó ń fi ọ̀bẹ gbẹ̀bí ẹ̀ jáde, wọn lè gbé ẹ ṣubú. When your way is right in the presence of Almighty God, nobody born of a man or a woman that can fall you down. Nobody. They can bring you down. They can only success to bring yourself down. Yes, because Bíbélì mi ló jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀. They only be successful to bring themselves down. Wàá kàn wípé wọ́n ṣubú ni, because you will be too hot for the enemy to them with. You need to be in righteousness. Yes, you need to be in righteousness. You have done it, you have done it. Má jẹ́ kí gbogbo àwọn tí ó ń gbógun tì ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń rí bí ogun, má rí bí ogun, because the Egyptian you see today, you will see them, they are just Egyptians. Ìjọ tó bá ti mọ̀ pé gbogbo nǹkan tó ń face yẹn, they are just Egyptians, because Egyptians are men, they are not God. Egyptians are men, they are not God. Kò tí yẹn sì, èèyàn lásán ni wọ́n. Àwọn ogun tó ta ló ń gbógun tiẹ̀? Àwọn ènìyàn. Ó ti yẹn sì, they are Egyptians, they are not men. They are just men, they are not God. When your way is right in the presence of God, kò sẹ́ni tó lè gbé ẹ ṣubú. You will stand and you will stand upright. But yeah, you will stand tall in the midst of your enemy. You will stand tall. I'm telling you. Make sure gbogbo nǹkan tó ń ṣe, mo tún sọ, because they're going to frustrate you. Àgàgà bíi tí wọ́n wà yẹn, they are meant to frustrate people. The only thing they have in their life is sadness, and that is what they're going to share. But when your way is right, Sisi Alagbo, má fi ẹnikẹ́ni bí ọ̀tá ẹ̀. Remember, ó gbá ọkọ lọ́kọ ni. Ó ti yẹ, no matter how tó ń ṣe sọ tó, ó dijọ́ tí inú ẹ̀ bá dùn. Má rí anybody bí ọ̀rẹ́ ọ̀tá ẹ̀. Tí inú ẹ̀ ò bá dùn, fi sílẹ̀. It doesn't matter. Don't force it. Má rojú ẹ̀, fi sílẹ̀. Do you understand? Má bá jà, má bá compete. Don't run a race where no one is pursuing you. Ọmọ ká àwọn èèyàn máa sáré tí ò sẹ́ni kankan tó ń lé ẹ. Ó ti yẹ ń sìn. Má sáré eré tí ò sí ẹnì kankan tó ń lé ẹ. O kò máa ṣubú bó ṣe ń sáré yẹn ni wàá kò máa ṣubú bó ṣe ń sáré. You get tired. Don't compete with anybody in this life. Don't do competition with anyone, because ibi tó ti ń wà competition, ibẹ̀ ló máa ti forget ìgbésí ayé ẹ̀. Àwọn nǹkan tó yẹ kó ti gbé ṣe ò ní gbé ṣe. I'm telling you, just do your best. Do your best. Má gbàgbé Mẹ́wàláka. Má wà níbi tí wọ́n máa ti máa jókòó ìjókòó aburú lórí ọ̀rọ̀ Mẹ́wàláka. Is a true godmother, truly godmother. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣọ̀wọ́n nínú ayé. Tó bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ò bá sit well lára ẹ̀, Sisi Alágbo, lọ sọ fún pé nǹkan tẹ̀ sọ yìí, ah, mi understand bó ṣe ń ṣe mí lára, kò sit well lára mi, mi nífẹ̀ẹ́ sí, mi gbà, torí pé gbogbo èèyàn ló máa báyàn sọ̀rọ̀, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń gbà. I'm telling you, ó lè má ọ̀rọ̀ yẹn, ó lè má sit well lára ẹ̀. Sọ fún ẹni yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀rọ̀ yẹn ò sit well lára mi. It is not a sin. Ṣé kò yẹ? Ọlọ́run ọba, gbogbo nǹkan tó ti dàrú, Ọlọ́run abẹ́ ẹ̀ tún ṣe. Ṣé kò yẹ ń sìn? Mo rí gbogbo nǹkan tó ń gbé jáde.
Àwọn tó fẹ́ petition yìí, bí wọ́n tiẹ̀ ti petition dẹ̀ ni, mo rí gbogbo àwọn tó fẹ́ petition yìí, bí wọ́n dẹ̀ ti petition yìí ni, mo rí gbogbo ẹ̀ lórí Facebook. Ṣé kò yẹ Sisi Alágbo? Ìwọ náà wò, wọ́n ń pè wọ́n ní Kwara egglet, àbí kí ló ti pè wọ́n? Wọ́n ní àwọn jẹ́ activist, wọ́n ní Kwara born activist, wọ́n ní human rights activist, wọ́n ní kìnnìkan kìnnìkan. Wọ́n ní wọ́n he has petitioned the Inspector General of Police, Tunji Disu, calling for the arrest of persecution of content creator Eniola Fagbemi, popular known as Sisi Alagbo, and her husband, Engineer Adesola, over a ó ti yé yín sí. Ta ní pé o jáde instantly tó gbọ́ pé fídíò yìí ó ti wà ń ta, o bọ́ síta lẹ́sẹ̀kẹsẹ̀. Eniola, you will never have this, I'm telling you. Kó wo ìgbà tí fídíò yẹn ti jáde, gbogbo nǹkan tó máa wò, tó bá jẹ́ pé wọ́n gbé ẹ lọ sí police station tó tọ́ o, tó bá jẹ́ pé wọ́n ṣe kíní fún ẹ tó tọ́, gbogbo kíní ló máa wò pé ìjọ́ wo ló bọ́ síta láti ṣe remote, ìjọ́ wo ló wà sober kó tó wá sọ pé nǹkan tó ṣe yẹn ò dáa. Wọ́n máa mọ̀ pé deliberate act ni for you to wà ní position tẹ́ ẹ ṣe threesome yẹn, kẹ́ ẹ dẹ̀ máa ṣe fídíò, a dẹ̀ ti ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ ń sọ ń bẹ̀. It mean pé ẹ mọ̀ọ́mọ̀ ṣe ni, it's something deliberately. Kò ń ṣe nǹkan tó yẹ kó gbé wá sí afẹ́fẹ́. This is a social media. You don't pollute the air fún àwọn young adults wa tó ń bọ̀. You are not teaching them the right thing. Fún àwọn ọmọdé 18 years and above ló wà lórí social media. Ọmọ 17 years gan wà lórí social media. What are you teaching them? Kí ló ń kọ́ wọn? Nǹkan tó máa béèrè nìyẹn. Irú kíní kò ní wá síta. Did you see? They make sure that you do your kí ló wọ́n dúró díẹ̀ pé kò ṣe kí ló wípé apology video. Immediately tó ṣe apology video, wọ́n gbé kíní síta. Láti ilẹ̀ gbogbo àwọn eléyìí wọ́n ti sọ pé àṣebó ti bẹ̀bẹ̀, ṣebí mistake ni. Wọ́n ti rí bí mistake láti ilẹ̀. Gbogbo àwọn tó ń tàgbo yẹn, àwọn tó kù tó ń tàgbo tó ní pé no, kò sí nǹkan tó ń jẹ́ threesome àgbo, wọn ò ní sọ bẹ́ẹ̀. The next thing tó ṣe, ó fi opportunity yẹn fẹ́ fi make owó. It mean pé o ṣe deliberately, ó wá fẹ́ fi make owó, ó wá ń sọ pé ẹ àgbo threesome ló ń polówó. Who does that? So mò ń polówó àgbo threesome, so màá wá ṣe fídíò, ọkùnrin yín wà ń bẹ, obìnrin méjì àbí ọkùnrin méjì, obìnrin kan, wọ́n wá máa dó mi nítorí pé mo fẹ́ polówó àgbo threesome. No, it doesn't make sense. Ó yẹ pé polówó yẹn kò make sense. Jọ, èló ló ti pa nínú àgbo threesome yẹn tó gbé jáde? Èló ló ti make nínú ẹ̀? Kò make sense. Instantly ó yẹ kó ti bọ́ síta, kó ti ṣe apology, kí àwọn tó ń pè ní saga people, àwọn abatẹnijẹ́, àwọn awáyé má ṣe rere, kí wọ́n tó gbé ọ̀rọ̀ ẹ. Ó ti rí sí bọ́n ṣe bẹ́ẹ̀ fà bí ẹgbẹ́ ọtí, àfi bí ipò ti ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ ni. Ó ti wáyé bẹ́ẹ̀ fà, wọ́n bẹ́ẹ̀ fà ni, wọ́n máa bẹ́ẹ̀ fẹ́ lójú ju nǹkan tí wọ́n gan rò pé áá ṣó ju nǹkan tó ń ṣe yìí lọ ni. Wọ́n bẹ́ẹ̀ fẹ́ kọ́ orúkọ tiẹ̀ dẹ̀ ló ń dá, kò ń ṣe orúkọ àwọn tó ń support ẹ̀, orúkọ tiẹ̀ ló ń dá. That's why nílé ayé yìí, ẹ máa make sure yìí pé ẹ ní good IQ, ẹ máa ní good IQ, ẹ máa ní ọgbọ́n àti ẹ̀mọ̀ àti òye láti máa fi máa ṣe nǹkan. Ní ìgbà tó bá yẹ kó sọ pé "I am sorry", jọ má fakọ sí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, má fakọ sí, sọ síta, jẹ́ kí ayé mi rí pé meaning ní sorry yẹn, it is from your heart. Sọ síta. Sorry will never hold on to you. Sorry kò lè fún ẹ ní stagnation. Sorry will only make you to move forward. When you say sorry for what you have done that is bad, it will make you to move to another chapter. It will not stagnate you. Kò ní wà, kò ní jẹ́ kó wà stagnant. But when you don't say sorry, ó ti yẹ ẹ́ sìn, because àwọn kan, they want that sorry. They want you to tell them sorry. They want that sorry. They want it, and it's a man for you to say it. When you don't say it, sorry, that sorry that you refuse to say, wọ́n máa jẹ́, wọ́n máa make sure pé wọ́n bà gbogbo ẹ̀ka ọ̀sán, wọ́n máa make sure pé wọ́n gba gbogbo nǹkan ẹ̀jẹ̀ ni. That's why in life, when you know that you have made a mistake and you don't want to dwell in that old fashion of yourself, you want to move to your new level of yourself without no enmity in your heart, without no any rubbish in your body. O máa mọ̀ wá wẹ̀ wá yán kankan. Please try and say sorry. If that sorry is going to promote you to your higher level, try and say it. Don't be ashamed of saying it. Kí ló yẹ yín sí? Don't be ashamed for saying it. Wọ́n sìn, wọ́n gbà fún ẹ, wọ́n gbà fún ẹ. Èpè ni wọ́n ń ṣẹ́ fún everybody tí wọ́n sọ yí pé ẹ kàn fi Ẹniọlá sílẹ̀. Èpè ni wọ́n ń ṣẹ́ fún everybody tó bá sọ pé kàn fi Ẹniọlá sílẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ yẹn sìn. Èpè ni pé anybody tó bá sọ pé ẹ fi Ẹniọlá sílẹ̀ o, ẹ fi Ẹniọlá sílẹ̀ o, èpè ló ń ṣẹ́ fún ẹni yẹn pé kí ni kí Ayọ̀ ṣe, because Ayọ̀ yẹn lè fẹ́ dàlé lórí tẹ́lẹ̀. Ọmọ 23 years yẹn lè fẹ́ dàlé lórí tẹ́lẹ̀. Wọ́n ní kí ni kí Ayọ̀ ṣe.
Ayọ̀ ti wà traumatized. Ẹ ti rí gbogbo àwọn lóòótọ́ tí máa yí quit báyìí, wọ́n ti máa yí kò tiẹ̀ báyìí pé Ayọ̀ ti wà traumatized, pé nǹkan tí ń ṣe ọmọ yẹn, ọmọ yẹn ò wà okay mọ́. Can you see enjoyment of 5 minutes? Kẹ́ẹ̀tì ẹ̀ wá take 10 hours lórí enjoyment yẹn, tẹ̀dẹ̀ enjoy yẹn láàrin yín tí ò sí fídíò. Ìjẹ́wọ́ èmi máa mọ̀, mí ní mọ̀. Ìjẹ́ mẹ́wàá láká máa mọ̀ pé o ṣe threesome, wọn ò ní mọ̀. Wàláì, kí ọkùnrin márùn kan wà kí gbogbo wọn papọ̀ báyìí, kí n dẹ̀ wà láàrin wọn, kọ́ dẹ̀ bá mi sùn, kò sí ẹ̀dá tó máa mọ̀ tí mi bá sọ síta, tí mi bá mú evidence jáde, tí mi gbé fídíò lọ síbẹ̀, tí ò sẹ́nì kankan tó wà láò láti ṣe fídíò, tí ò sí fídíò bẹ́ẹ̀. Ta ló máa mọ̀ tí bá bọ́ síta pé ọkùnrin márùn ló bá mi sùn tán? Kò sí. Tó lè jẹ́ pé ìmíì nínú wọn, iṣẹ́ tó ń ṣe nìyẹn bọ̀, nítorí pé ìwọ gbé títí ẹ síta, wọ́n wá plug yín mú ẹ. Ìwọ náà rí bẹ́ẹ̀ yẹn sìn. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn sìn? Nítorí pé nǹkan tó máa ń pè ní private, nǹkan tó ṣe yẹn, private lórúkọ ẹ̀, private lórúkọ ẹ̀ títí láéláé. Kò possible kò rí èèyàn lójú títì, ọkùnrin àti obìnrin kọ́ wà lójú títì báyìí, kọ́ dẹ̀ máa kí kọ́ máa ṣe nǹkan yẹn lójú títì. Ṣe pé kò tí ì ṣẹlẹ̀ rí, kò tí ì sí ní gbogbo ilé ayé yìí. Tó bá rí àwọn tó ń ṣe bẹ́ẹ̀, wèrè gan tó jọ jẹ́ wèrè, wọ́n mọ̀ yìí pé ní gbangba báyìí, àwọn ò lè dóra wọn ní gbangba. Àwọn tó jẹ́ pé wọ́n wà mentally unstable, jẹ́ pé wèrè ni wọ́n, wọ́n mọ̀ pé àwọn ò lè dóra wọn ní gbangba, wọ́n dẹ̀ wà ní ìta ń bẹ̀, wọn ò dẹ̀ ní lè ṣe. Ẹ̀ máa rí wọn tó máa gbẹ́nu síra wọn lẹ́nu ni. The only thing tó máa rí tó máa ṣe òun ni kó máa gbẹ́nu síra wọn lẹ́nu. Táwa dúdú náà máa ń ṣe dáadáa, tá máa gbẹ́nu síra wa lẹ́nu, tá máa kiss ẹnu ara wa, tá máa gbẹ́nu síra wa lẹ́nu. Ìyẹn nìkan ló máa ń ṣe. Bọ̀ mi tí ì rí ẹni tó yẹ pé ó sùn sílẹ̀ ńlẹ̀ pẹ̀lú bí ìlú yìí ṣe jẹ́ advanced world, tó jẹ́ international, ó sì yẹ pé àtọ́ bá wọnú mọ́tò ṣó wípé inú mọ́tò ni wọ́n wọ̀, wọ́n wà nínú mọ́tò, wọ́n ṣe nínú mọ́tò bọ̀, kọ́ wá tẹ aṣọ síta, kọ́ máa dúra wọn bí òun ṣe wà ń sìn, kéèyàn kan máa ṣe, ọlọ́pàá máa kó wọn. Nítorí ẹ̀ ló ṣe pè ní private. Ó ti bẹ́ẹ̀ yẹn sìn, because nínú ọkùnrin wọn máa wò pé kí ló mean, ṣé àwọn èèyàn kì í ṣe ni? Àwọn èèyàn máa ń ṣe. Ó ti yẹn sìn, àwọn tó máa ń ṣe máa ń ṣe. Ṣé kò yẹ? Àwọn tó máa ń ṣe máa ń ṣe. Bọ̀ mi tí ṣe rí o, mi tí mo bí threesome ṣe jẹ́, mi tí ṣe threesome rí o tiẹ̀, mi tí mo bó ṣe rí. Bóyá ọkùnrin yẹn máa mú ọyàn ọkùnrin tó kù, ọkùnrin bí ìwé mi ń sìn máa ṣe threesome, ọkùnrin méjì ni mo fẹ́, kò ń ṣe obìnrin ní ìfẹ́ obìnrin. Ó ti yẹ, máa jealous. Ọkùnrin tó jẹ́ ti tèmi gangan, òun nìkan ló máa fi kíní ẹ̀ síbẹ̀. Ọkùnrin kejì á kàn máa mọyàn, kò ní fi okó ẹ̀ sí mi lára. Ọkùnrin tó bá jẹ́ ti tèmi gangan, òun nìkan ló máa dó mi. Ọkùnrin tó kù á kàn máa mọyàn ni. Bọ̀ pé kí n gbé obìnrin mi wá, ó ti omi nílé gbé wa, òní lè ṣe, òní lè ṣe nǹkan tí mo fẹ́ jẹ, òní lè ṣe, mi lò ní gbà. Ó ti yẹ, mi ìdẹ̀ ní ṣe fídíò ẹ̀ bọ̀, mo ti ṣe, mo ti ṣe. O try gan ṣá, o try. Tẹ́mi ò lè fi ọkọ lọ́kọ. Ọlọ́run, tó bá jẹ́ ọkọ ẹ láti bẹ̀rẹ̀ gangan ni, o ò ní lè ṣe fún, o ò ní lè gbé obìnrin mi wá pé kó bá obìnrin mi sùn ní àwòtí ọtí. Ọlọ́run máa jẹ́, ó ti ṣì tì mí láéláé. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run máa jẹ́. Tó bá wa máa dó ẹ mọ́ ńkọ́, tó yẹ kó obìnrin yẹn nìkan ló fẹ́ máa dó? Have you thought about it? Jẹ́ pé kò fẹ́ òbò ẹ mọ́, pé òbò títí ẹ kò dùn, kó wá jẹ́ pé òbò ẹni tó lọ invite wọ́n wá dùn ju òbò títí ẹ tó mọ̀ pé bò jù ju àwọn lọ. Guys, mo ẹ má gbàgbé nípa ginger o. A ní ginger, ṣé kò yẹ yín sí? Ẹ má gbàgbé nípa ginger. Ẹ má gbàgbé láti bá wa ra oúnjẹ African food. Ṣé kò yẹ yín sí? Ẹ má hesitate láti contact wa lórí 07957116232. Ẹ wo pọ̀nmọ́ Ìjẹ̀bú yìí, ẹ wo pọ̀nmọ́ Ìjẹ̀bú yìí, bó ti ẹ̀ la máa gbé síbà bíbá náà ti wà òkè.
Glow no be for mouth. I know say I glow. Ẹ̀yin tó bá fẹ́ glow bí mo ṣe ń glow, ẹ máa bọ̀ wá. Cream tí mò ń lò kò gara, kò gara. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní dark knuckle, èmi gan treat knuckle mi lọ́wọ́ báyìí. Cream tẹ́ máa lò tí mo dẹ̀ ti ń rí good results, cream tẹ́ máa lò fún dark knuckle yín, ó wà available ní ọ̀dọ̀ mi bí báyìí. So anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ó wà ní ìkáwọ́ yín ní ibí báyìí. So bó dẹ̀ já àwọn oúnjẹ náà ni àwọn ẹja orí panla, kí ló lóun jẹ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ti dé. Ẹja ni, ẹja ni, ẹja ni, ẹja ni, ẹja ni, ẹja ni. Ẹ má bínú, mo lọ kó wá l'African store wa ni lẹ́yìn ibi oúnjẹ ṣẹ́tírí eléyìí báyìí, magana fish ẹlẹ́jà tí bá fẹ́ ṣe concoction rice wà láì mo láìkẹ́ dákú níbẹ̀, àbí ẹ̀fọ́ rírò. Ah, Ẹja lẹja yóò dùn, ó mú yes. Ẹ mọ kéèyàn máa jẹja kó dẹ̀ máa kú lẹ́nu, kó tún wá máa fúnyàn ní fine taste. Owó ni confam. Ẹ wọlé báyìí, orí panla ó poroko ṣẹtiri mẹ́rin ló wà ń bí báyìí, mẹ́ta ńláńlá àti kékeré kan ló wà ń bí báyìí. Òun ni mo dẹ̀ ní pack tí ò tó iná tẹ́ bá ní the small pack. Bákan náà, Thailand fish, Thailand fish mi tún ti fẹ́ tán. Kọ́ lọ kó ṣàánú mi kí n máa gbé Thailand fish yẹn wọlé ní pálí 10, pálí 6, ẹ pálí méjì méjì. Thailand fish yẹn kò ṣàyẹ̀ kó tó mi tà. Òun ni ó tún ti fẹ́ tán. Thailand fish kì í ṣàn láì nìkan lọ́tì rà wọ́n wọlé wọn rẹ̀ jẹ, because ẹja tó dùn ni. Ẹni tó bá jẹ Thailand fish, tó bá lòun ò jẹja, ń tọ̀ wọn ò mọ ẹja. Kò dẹ̀ ṣẹja tó ń sin kòkòrò níyẹn. Thailand fish kò kí ń sin kòkòrò. Kò sí bí ìbá ṣe pẹ́ lọ́wọ́ yín tó, kòkòrò lè dénú ẹ̀. Àìdẹ̀ kàtà gbígbẹ sàbẹ́ ẹ̀ kò sí kòkòrò lè débẹ̀. Same thing orí panla náà. So ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ gbá mi láago, ó wà available, ó wà available bíbá yìí. Edé ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wig ó wà available. So ẹ patronize Baby of Odùduwà Nation. Ọ̀sẹ̀ tuntun láwa yìí, oṣù tuntun, ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Gbogbo ẹ̀mọ́ mi tẹ́ bá ní ìdáṣọ, ẹ pè mí, màá display ọjà fún yín, ẹ ra aṣọ lágbára Ọlọ́run. Ẹ̀dẹ̀ ní wàkísà kẹ́yìn aṣọ. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ti rà náà, ẹ̀ ní bá wọn wàkísà kẹ́yìn aṣọ. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ní àwọn body cream, face soap, àwọn face cream tó yẹ pé tí ẹ bá lò báyìí, face yín máa máa glow. Ṣe bẹ́ẹ̀ rí bójú mi ṣe ń sọ òyìnbó, tó ń sọ grammar, tó ń sọ biology ẹ́? Àbójú mi ò sọ òyìnbó? Ṣé face eléyìí yóò sọ òyìnbó tó báyìí? Ó sọ òyìnbó, ó sọ grammar, ó sọ chemistry, ó sọ biology. Àṣírí cream ni. Cream wà lóríṣiríṣi. Mo láwọn face cream lóríṣiríṣi. Eléyìí dark knuckle oil lélẹ̀. Gbogbo èyí tí skin yín tó bá ti ní two colour, ẹlòmíì ibìkan á pupa, ibìkan á dúdú, apart from ẹ̀yìn ọwọ́. Ṣẹ́yí dark knuckle, ó jẹ́ nǹkan tó common fún èèyàn tó bá ń lo cream. Even àwọn tí wọ́n lo cream gan, knuckle ó máa bí ìmọ̀ nǹkan tí bí mo fẹ́ put ẹ̀, ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa yàtọ̀ ṣáá ni. Ó wá kù sọ́wọ́ èèyàn kéèyàn maintain ẹ̀. So gbogbo èyí tẹ́ bá nídìí àwọn dark knuckle oil ajẹ́bídán tó confam, tẹ́ máa dẹ̀ tún lò fún orúnkún yín, tẹ́ máa lò fún bíbá yín náà, òun nìyí, ó confam gidi. Ẹ dẹ̀ lè mix ẹ̀ mọ́ body cream yín, ẹ lè mix ẹ̀ mọ́ face cream. Ó wà pa gan gidi ni, gan gidi ni. Àwọn èèyàn rà, wọ́n dẹ̀ testify sí. Bákan náà, yàtọ̀ sílẹ̀, mo tún lọ another type of oil. Mo ní half caste oil, mo ní so many things, so many face wash ni mo ní. Àwọn nǹkan lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà ń bí báyìí. Eléyìí báyìí sí yìí, face wash lélẹ̀. Ṣẹ́rí face wash yìí, mi ò gbọ́dọ̀ lò ó. Àwọn èèyàn máa béèrè pé Lady K ṣe lọ ṣe ìjòjú ẹni. Mi ò gbọ́dọ̀ try ẹ̀. Àwọn máa béèrè pé ṣé mo lọ change ojú mi ni, kó má bàa dà bẹ́ẹ̀ ní mi ṣe yà sí díẹ̀. Ẹ̀yin tí bá mọ̀ pé face yín yẹn ó ti gẹ́tà síbi gan, àwọn nǹkan tẹ́ lè lò sí ó wà bíbà, ẹ pè mí, gbogbo ẹ kú bí. Ẹ̀yin tó bá lè jẹ́ pé ṣe lẹ́kọ̀ọ́ fẹ́ máa maintain skin tọ́lọ́ ń fún yín yẹn, ẹ fẹ́ kó pọ̀ jù, ẹ dẹ̀ fẹ́ kó tún má ṣaláìtò, àwọn cream tẹ́ lè lò, àwọn soap ó wà bíbà yìí. Mo láwọn fine fine cream tó wà pa gidi, tó jẹ́ pé tí ẹ bá lò báyìí, skin yìí máa máa glow ni. Ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ́, tí ẹ tún fẹ́ mọ́, ṣẹ́rí cream tẹ́ ẹ wò yìí, ẹ jẹ́ mú oil ẹ̀ dání sí vitamin C oil and cream yìí. Àbẹ́yìí tí ẹ ti mọ́, but mímọ́ yíyẹ ti wá change, bóyá fún stress ni o, àbí iṣẹ́ ni o, àbó òòrùn ni o, àbí nǹkan kan ni o, ẹ wá try ẹ̀. Oil ẹ̀ nìyí, cream ẹ̀ nìyí, ẹ wá lò wò. Bó bá ṣe rí, ẹ jẹ́ kí n gbọ́. Tó bá dẹ̀ jẹ́ tọwọ́ mi náà ni this carrot cream, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ó mú yes. Ẹ bá gbọ́ carrot magic, òun lẹ̀ wò lọ́wọ́ mi yẹn. So cream kó bíbá ní oríṣiríṣi. Tẹ bá nídìí tẹ lè lò fún àwọn ọmọ yín náà, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ má dọ́ọ̀lù ara yín, ẹ má lọ bá àwọn tó ń fi filter tajà fún yín. Mo bá sọ fún yín pé èmi kì í lo filter, mi ò ń lo filter. Tàbáyọ ti kámẹ́rà fóònù gbà mí tí ò kì í mú yes. Tàbáyọ tìyẹ kúrò, mi ò ń lo filter. Ẹ má lọ bá àwọn tó yẹ pé filter lọ fi ń tajà fún yín. Ẹ má lọ bá wọn. Ẹ má bọ̀ wá sí Lady K African Store, ibi tẹ́ máa ti rí nǹkan gidi tó wà para.
Ẹ̀yin tẹ́ bá sí ní Canada, any country, má bá yín send ẹ̀ sí. Ẹ má dé gbàgbé pé ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá rajà ní Lady K African Store, ẹ ní sanwó shipping, ẹ ní sanwó shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan.